Pàdé fídíò yìí, dákun máa share rẹ̀ pátápátá kó kan gbogbo àwọn ọmọ ajíwárin lára pátápátá. Ẹ ti rí ẹjọ́ tí wọ́n dá fún Nnamdi Kanu. Ẹ mọ̀ pé a máa ń ṣe no movement ní Owerri, wọ́n ṣe lónìí náà because of Kanu náà ni o. Náà fi máa sọ pé kò sí movement o. Ẹ wá wo ẹjọ́ tí wọ́n dá fún báyìí nísìn. Ẹ mọ̀ pé ọmọ Yorùbá ló dájọ́ fún. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn people yẹn, wọ́n nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀ already. Ẹ mọ̀ tójú wa wọ́n rí bẹ́ẹ̀. Ẹ dákun, ẹjọ́ tó dé dá fún Nnamdi Kanu, wọ́n padà máa retaliate ẹjọ́ yẹn lọ́dọ̀ wọn o. Gbogbo àwọn ọmọ ajíwa ni, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká wà very vigilant. Ẹ rí pé mo ṣe fídíò yìí nú òkun because bí mo ṣe wà ní mo ṣe wo fídíò yẹn, mo ti ro igba lọ. Mo mọ̀ pé àwọn ọmọ yẹn máa padà ṣe, wọ́n máa padà ṣe mẹ́mẹ́ fáwọn tá a jẹ́ Yorùbá, àgàgà wá tá a jẹ́ Nàìjíríà driver tá a máa ń wá sílùú wọn. Ẹ dákun, ẹ jẹ́ ká máa wọ́ọ̀sì o. Company ó send wa lọ síbi tí ìyá àti bàbá wo ò sí. Àwọn ò ní kọjá Èkó, ẹ̀mí tiwa náà send lọ́bẹ̀ o. Ẹ jẹ́ ká máa wọ́ọ̀sì. Ìgbọ́ tó bá ṣe pé tí Èkó kó fẹ́ lọ movement ilẹ̀ Yíbò báyìí, kọ́kọ́ park sọ̀rọ̀ ẹ̀ nà, kọ́kọ́ wo nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́la. Public safety information, kọ́kọ́ park síbi tó bá wà, kọ́kọ́ wo nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́ Yíbò lọ́la, torí táwọn ọmọ yẹn máa dánwò. Àmọ́ o, ẹ̀dẹ̀ mọ́tọ́ máa fojú wa rí òwò tó bá sálápẹ̀dé fídíò, dákun máa ṣí ààrẹ o. Wọn à ní fi òkú wa ránṣẹ́ lé o. Wọn à ní fi ẹ̀jẹ̀ wa, wọn à ní fi rúbọ Nàìjíríà o. Fi ẹ̀jẹ̀ wa, wọn à ní fi rúbọ Nàìjíríà o.